Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ Live TV. Ṣé dáadáa ni mo bá yín lénìí? Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀, orúkọ mi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa, báwo ló ṣe ń lọ, kí ló ń ṣẹlẹ̀, ṣé lóòótọ́ ni, ṣé irọ́ ni, gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí. A máa sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn nǹkan lénìí, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, à ń bọ̀ náà. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò Bó Ṣe Ń Lọ. Lénìí, oríṣiríṣi ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ tá a máa sọ. Nǹkan ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn mi, nǹkan kan lábẹ́ ọ̀run wa yìí. Ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan pé kí ló dé tí ó jẹ́ pé àwọn èèyàn, tá bá sọ pé a nífẹ̀ẹ́ èèyàn, a tún máa máa parọ́? Ṣé èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn kéèyàn tún máa parọ́ fún wọn ṣá? Mo máa ń rò ó pé kí ló máa ń fà á táwọn èèyàn fi máa ń máa sọ pé mo nífẹ̀ẹ́ nìyí o, mo fẹ́ ká jọ wà títí láéláé, ẹ̀dẹ̀ tún máa máa parọ́ fónítọ̀hún. Kí ló máa ń fà á táwọn èèyàn ṣe máa wúrú wà bẹ́ẹ̀ yẹn? Àti pé ṣó possible kó jẹ́ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn kéèyàn dẹ̀ tún máa parọ́ fún onítọ̀hún náà? Ọ̀rọ̀ tó jẹ́ kí ọ̀rọ̀ yìí jáde ni ọ̀rọ̀ ọmọ olóṣèré Mr Ibu tí a mọ̀ sí Jasmine Okafor tó fi ọkọ ẹ̀ sílẹ̀, tó ti pinnu láti fi ọkọ ẹ̀ sílẹ̀ lẹ́yìn oṣù 9 tí wọ́n ṣe ìgbéyàwó. Bó ṣe sọ, wọ́n ní àwọn méjèèjì wọ́n pàdé ara wọn lórí TikTok, ìyẹn àwọn ẹ̀rọ ayélujára bíi social media ṣá, ní TikTok yìí tó ti pàdé ara wọn. Kò pẹ́ kò jìnnà tó pàdé ara wọn, wọ́n ṣe ìgbéyàwó. Ìgbéyàwó yìí dẹ̀ ń dùn, ó lárinrin gẹ́gẹ́ bí ọmọbìnrin náà ṣe sọ. Kí ló wá fa awuyewuye, kí ló fa ìjà yìí ni pé ọmọbìnrin yìí ní òun ti béèrè lọ́wọ́ ọmọkùnrin tó jẹ́ ọkọ òun wípé òun gbọ́ àwọn ọ̀rọ̀ kan o, ǹjẹ́ ń gbọ́, ṣé ó ti níyàwó rí ni àbó ti bímọ rí? Ọmọkùnrin ní rárá o, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ká máa bá eré àníyàn wa lọ. Nígbà tó wá yá ni ọmọbìnrin yìí wá gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu ìyá ọkọ ẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ pé ìyá ọkọ ẹ̀ gangan ló wá sọ fún pé ọkọ ẹ̀ yìí o, ó ti fẹ́yàwó kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí sẹ́yìn o, tó jẹ́ pé wọn ò fẹ́ra wọn mọ́, tó dẹ̀ jẹ́ pé ọmọ mẹ́ta ló wà láàárín wọn. Ah, eléyìí jẹ́ nǹkan tó pọ̀, tó káàyàn láyà, torí kò ń ṣe ọmọ kan, kò ń ṣe ọmọ méjì, ọmọ mẹ́ta tán yányán. Ah, mo lérò pé èèyàn tó bá lè gbérù nǹkan báyìí pamọ́ fún èèyàn, ṣẹ́ni náà nífẹ̀ẹ́ èèyàn dénú ṣá? Àti pé ṣé ọ̀rọ̀ yìí ṣó tó nǹkan tí ọkọ àtìyàwó tó fi ń kọra wọn sílẹ̀? Ṣé nǹkan téèyàn lè dáríjì olólùfẹ́ èèyàn lé lórí ni, àbí nǹkan téèyàn lè fárígá pé à rárá o, fún ìdí èyí o, èmi ò ní lè tẹ̀síwájú pẹ̀lú ìgbéyàwó? A ṣáà rí àwọn èèyàn tó jẹ́ gẹ́gẹ́ bí èèyàn Nínálowó Bọ́láńlé tó jẹ́ tóun náà jẹ́ olóṣèré, tó sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe láìpẹ́, tó sọ pé nígbà kan rí òun àtìyàwó òun, àwọn ti fira wọn sílẹ̀, tó dẹ̀ jẹ́ pé òun gangan lòun ṣe àwọn àṣemáṣe kan tó fa ìpínyà àwọn. Ọmọkùnrin yìí jáde, ó dẹ̀ sọ̀rọ̀, ó sòótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ọkùnrin tó wà ń ta ń sìn, díẹ̀ nínú wọn, kí n má sọ pé púpọ̀, wọn ò lè jáde o. Ká kí ẹni tó jáde tó sọ pé òun gangan ni ẹ̀bi yìí wà lọ́wọ́ òun tí ìpínyà fi dé láàárín òun àtìyàwó òun. Kò ń ṣe gbogbo ọkùnrin ló lè jáde láti sọ bẹ́ẹ̀ náà dẹ̀ ni kò ń ṣe gbogbo obìnrin ló lè jáde láti sọ pé ah, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín mi àti ọkọ mi o, èmi ni mo fà á o, èmi ni mo ṣe àwọn àṣemáṣe. Ká wá padà sí orí ọ̀rọ̀ ọmọbìnrin yìí tó fárígá pé sẹ̀ òun ò fẹ́ ọkọ òun mọ́. Èèyàn mi, kí lẹ rí sí i? Torí èmi lérò pé lóòótọ́ lóòótọ́ nǹkan tí ọkọ ẹ̀ ń ṣe kò dáa. Téèyàn bá máa fẹ́yàn, èèyàn máa ń fẹ́yàn, wọ́n ní àgbà kan lèèyàn máa ń gbọ̀lẹ̀. Ẹni tó bá ti wò pé ẹni yìí ni mo fẹ́ fẹ́, tí mo fẹ́ wà pẹ̀lú fún gbogbo ìgbésí ayé mi, ó máa ń da ká máa nà tán fúnra wa, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa pé ah, ìyàwó mi o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ilé ayé mi ṣe rí o, nǹkan báyìí báyìí báyìí. Kéèyàn bímọ kò ń ṣe nǹkan tó burú, kéèyàn fẹ́yàwó rí kò dẹ̀ ń ṣe nǹkan tó burú. Kò kúkú ṣe pé bóyá o pààyàn àbí àwọn tó pààyàn rí gan tán lọ ilé ẹjọ́ rí gan, wọ́n sì rẹ́ni tó máa gbà wọ́n pé ah, ìgbà ìmọ̀ nìyẹn, àwọn ìgbà tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nìyẹn. Tó bá ti lè sọ pé òkè nísìnyí o, ò ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ mọ́, o ti di àtúnbí o, ti dọ̀tun o, kò sí wàhálà ńbẹ̀. So èmi lérò pé ó yẹ kí ọmọkùnrin yìí kó lè pe ìyàwó ẹ̀ jókòó kó tó ṣe ìgbéyàwó rárá rárá. Ló yẹ kó ti pè jókòó pé ah, ìyàwó mi o, nǹkan báyìí o, mo ti níyàwó rí o, bóyá kò nǹkan kò ṣe kò lọ déédéé láàárín wa la fi fira wálẹ̀, a dẹ̀ ti ní àwọn ọmọ o. Tó bá wù ọmọbìnrin náà láti tẹ̀síwájú, á tẹ̀síwájú. Tó bá nífẹ̀ẹ́, tó wò pé ah, mo nífẹ̀ẹ́, mo dẹ̀ nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo àbàwọ́n, ọmọ bíbí gan kò ń ṣe àbàwọ́n, á sọ pé ah, ó dáa o, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú o, ọ̀ ah, fún mi nígbà díẹ̀ kí n fi rò ó bóyá nǹkan tí mo lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ ní. Ìyẹn dára ju pé ká wá máa ṣe bí ìfẹ́ ẹ̀tàn, Ká máa parọ́ fúnra wa. Bó ṣe wà lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n ti bímọ rí, tó jẹ́ pé tó bá pàdé ọkùnrin míì tó fẹ́ lọlé ọkọ, wọn á máa parọ́. Wọn á sọ pé, "Ah, mi tí ì bímọ rí o, mi tí ì." Obìnrin míì á tún parọ́ pé virgin lòun, wọn ò tí jábàálẹ̀ òun. Àwọn èèyàn kan láyà tó máa ń parọ́ àwọn irọ́ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn. Kí lẹ fẹ́ gbà nídìí ẹ̀? Tó èmi lérò pé ó yẹ ká lè máa nà tán fúnra wa. Tá a bá sọ pé a nífẹ̀ẹ́ èèyàn, ká máa fi gbogbo ọkàn wa, ká máa fi bá wọn lò. Gbogbo bá ṣe ń lọ, ká jẹ́ kán mọ̀, ká fi sí ọwọ́ wọn, ká jẹ́ kó mọ̀ pé ó wá kù sí ẹ lọ́wọ́ báyìí o láti decide fún rẹ pé ó dáa o, mo fẹ́ ṣe kinní yìí o, àbí mi ò ṣe. Kí lẹ̀yin èèyàn wá rí sí? Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ ká jọ wò ó síra wọn. Ẹ gbọ́, ọmọbìnrin yìí tó sọ pé òun ò ṣe mọ́, ṣé ó lẹ́tọ̀ọ́ fún láti sọ bẹ́ẹ̀, àbí ó yẹ kó sì ní sùúrù, kó ru ọ̀rọ̀ yẹn dáadáa kó tó ṣe ìpinnu pé òun ò ṣe mọ́? Ṣé nǹkan tó tó torí ni láti fi olólùfẹ́ èèyàn sílẹ̀, àbí kò tó torí? Ẹ jẹ́ kí n mọ̀.
Can I please hold this?
I am looking for a sister, Chioma my lover. Oh.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ TV. Mo lérò pé ẹ̀ ń gbádùn bí èmi náà ṣe ń gbádùn yín pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tá a jọ ń sọ látàárọ̀ yìí. Ọ̀rọ̀ kan láti ṣẹ̀gbọ́ láìpẹ́ yìí nípa olórin David Adeleke tó ń jẹ́ Davido, tí gbogbo wa mọ̀ sí Davido, ń pé òun àti ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ Chioma Rowland, wọ́n ti lọ ṣe ìgbéyàwó ní bòńkẹ́lẹ́ báyìí. Inú tèmi ò bá dùn ó, torí àti mọ̀ dájúdájú, wọn tí jáde láti wá sọ fún wa pé ah, lóòótọ́ ni o, ṣùgbọ́n à ń gbọ́. Inú tèmi ò bá dùn tó bá jẹ́ pé lóòótọ́ ni o, torí pé ah, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn láìpẹ́ yìí, ó jẹ́ nǹkan tó lágbára gan. Mo dẹ̀ rò pé wọ́n kàn fẹ́ fi ìyẹn eléyìí tó ṣẹlẹ̀ yóò máa tún jẹ́ kí àwọn méjèèjì kan tún súnmọ́ra wọn pẹ́kípẹ́kí dáadáa pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yìí. Àdúrà náà làwọn máa fi ràn wọ́n lọ́wọ́ pé Ọlọ́run á jẹ́ kí wọ́n lè máa, Ọlọ́run á máa fún wọn ní okun àtagbára, Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ìfẹ́ tó wà láàrin wọn kó máa gbòòrò sí i. Àbí ṣẹ́yìn ò fẹ́ràn ìfẹ́ ni? Èmi fẹ́ràn ìfẹ́ o. À, ìfẹ́ jẹ́ nǹkan tó dáa gan ni. Àbí báwo ni ẹ̀yin èèyàn mi bẹ́ẹ̀ ni?
If tomorrow come, you no dey my side. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́ o. Jẹ́ ká gbàdúrà.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.